Ẹ já lọ síbẹ̀.
Ìkòròdú ọ̀gá ọmọ ẹ̀múkú mẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́dẹ́ ọmọ ẹ̀múkú.
Ó ṣeun Àṣàbí, ó ṣeun, ó ṣeun Àṣàbí, ó ṣeun.
Ẹ̀yin ló máa ṣàlẹ̀ jẹjẹ bẹ́ẹ̀ ni owó obìnrin rí.
Ah ah.
Òbí bí ogún bí ọ̀dọ̀.
Káre.
Àyàwó Ilé.
Àṣàbí káre.
Ẹ̀yin lọmọ Ìkòròdú òrìwò. Ọmọ onímọ̀lẹ̀ ṣèrèjà. Lọmọ ọlọ́kọ̀ tí ń ṣòwò. Ẹ̀yìnkùlé ọlọ́kọ̀ á ṣèjìgbà ìlẹ̀kẹ̀. Ṣé bẹ́ẹ̀ lọmọ ògèdègèdè ọlọ́kọ̀ tí ń tàn yẹ̀bẹ̀.
Káre Àṣàbí.
Yẹ̀bẹ̀ yẹ̀bẹ̀ lórí omi.
Olódì ìlú Èkó.
Ah, ẹyọ.
Àwọn ìsàlẹ̀ gbẹlẹ̀gbẹ́.
Ó ṣeun Àṣàbí.
Ọmọ òkun, ọmọ ọ̀sà.
Ah, Èkó la wà yìí. Owó Èkó gbọ́dọ̀ yàtọ̀ o. Ah.
Òwe ìlànà òòṣà ni òṣè. Ẹ má ṣe ṣekútere. Òòṣà àdòwò, òòṣà àdòkì.
Ó ṣeun Àṣàbí.
Àmọ́kùtèrè àgbòrí. Ẹ̀yin lọ́mọ afíjú wọjà wá ìgbẹ́ǹdẹ́kẹ́. Ìwọ òbú wọjà wá gbà ṣíọṣíọ. Ọ̀bù ṣíọṣíọ nílẹ̀ wà àfíjú wọlé.
Olódì Ìbàdàn.
Ìbàdàn lé Olúyọ̀lé ọmọ àjòwòsùn. Ọmọ agbọ́sẹ́sẹ́ òkú tí ó ní í sá. Ẹ̀yin lọ́mọ agbó yàyà máma yà. Ìbàdàn ní dẹ́kọ̀ olùkọ́ bẹ̀rẹ̀ lójú gbọ́dọ̀.
Káàbọ̀. Ee, ó ṣe, ó ṣe.
Ìbàdàn.
Ìbàdàn. Ìbàdàn.
Ìlú
Ah. Hey.
Ìlú Ìbíkúnlé.
Kò pọ̀kẹ̀.
Ìlú Ògúnmọ́lá ní.
Ah, Arẹwàdà. Ó ṣeun Àṣàbí. Ah, Àṣàbí.
Àgbàlá Ògúnmọ́lá ó ti tó kòkòrò sáré.
Àṣàbí.
Àgbàlá Ògúnmọ́lá ó jogbo bàbá ẹlòmíì lọ.
Ó ṣeun, ó ṣeun.
Ẹ̀yin lọ́mọ, ẹ̀yin lọ́mọ.
Ah.
Ọlọ́dẹ máa ń lé ṣàbáyọ̀ké ọmọ àrídà àgbàgbọ́. Òjò láàárọ̀ mi rẹ̀ ní àárọ̀ ìlú. Ǹbá délé àwọn òdùkú, ǹbá délé àwọn olú.
Ṣe lọ́rọ̀ tí ó dá òun bá
Ẹ máa sẹ́yìn pẹ́lẹ̀ máa rí látọ̀hún yẹn náà.
Olódì ìlú Òwu.
Ẹ̀yin lọmọ olówó òdùwọ̀ máa ti fẹ̀pẹ́ ṣeré. Ọmọ olówó òdùwọ̀ máa ti fẹ̀pẹ́ ṣeré. Ẹ̀yin lọmọ olówó òdùwọ̀ máa ti fẹ̀pẹ́ ṣeré. Ẹ̀yin tún lọmọ olówó.
Ṣé bóun kan kì í rárá?
Ṣé bóun kan kì í wá ó? Àárín mẹ́nu kúrò lásán ní tiwọn bàbá tí wọ́n tó bí yín lọ́mọ.
Àṣàbí ló ń kí lọ́wọ́.
Ẹ̀yin lọmọ òní ìmàtà, ọ̀la màtà.
Ilé nígboro.
Ọmọ òní ìmàlà, ọ̀la màlà. Yóò jẹ́ mi ní ọmọ àlà lọ́lọ́wọ́ òdùwọ̀ máa ti fi ṣeré.
Àṣàbí Ó ṣeun.
Wow, okay, it's time.
Good day, moms and daddies present here today. My name is Angela Ashabi, and this is an appreciation speech to every parent and guardians present here, and most especially to group or school. We, your children, are deeply and sincerely grateful for giving us this great inheritance, education, for giving us our parents guide. And if you must choose, carry your words along. Don't do it based on a goal you didn't achieve. Now to my colleagues. Everything needed of you to be successful have roots in you. You first need to discover yourself. If your dream job isn't coming true after so many trials, look deep into yourself, discover the real you, then assess your environment. What is and what is not, what is available and what isn't. Then ask yourself, how do I help?
Allah Akbar.
Trust me, you've taken the first and hardest step. Drive on, don't stop. On myself, thank you.
Tẹ̀gbírùlá. Tẹ̀gbírùlá.